That will make everything successful. They must be brought to, they must face the music. So that is it.
Mo fẹ́ jíjẹ́ no, mo fẹ́ jíṣẹ́.
Koiki Media bring the work close to doorstep. We are here for justice. We need justice for Mohbad. We need justice. Mohbad is from Ekiti State. Mohbad is from Ikere Ekiti. We need justice. Mohbad is from Ikere Ekiti. We need justice. Nigeria government.
Mohbad akọrin Tàkàtù, kí ni nǹkan tí àwọn ọ̀dọ́ kan tó fún ìgbà?
Nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé wọ́n ní ikú tó ń kojú bá ẹni, òwe ló ń pa fún ni. Ọdún ó kéré sí ọ̀lọ́jọ́ orí, but at the same time mo lè sọ pé colleague mi ni, because entertainer ni when he was alive. So àní orúkọ òde lè parẹ́ nínú ìwé kan tá a bá sọ̀rọ̀ entertainment ní Nàìjíríà, ó ti wà ń bẹ̀ for life. So mo lè rí i pé colleague mi ni. So gbogbo nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ eléyìí ni wọ́n ti sọ pé gọ́ọ̀mẹ̀ntì wa kó àṣẹ̀ṣẹ̀ lè máa sọ pé ká máa tún àtúnwí tún wí asán. Wọ́n mọ nǹkan tó yẹ kán ṣe. Èmi mọ̀ wípé ọ̀rọ̀ eléyìí náà wọ́n máa ṣe nǹkan lé bọ́. Nǹkan méjì ni: ta ló pa Naira, ta ló pa Mohbad? Nǹkan méjì ni. Alákọ̀ọ́kọ́, ta ló pa Mohbad? Ẹlẹ́ẹ̀kejì, ta ló threatening ni ẹ̀ tí wọ́n ń dẹ́rù bà, tí wọ́n ń lù, tí wọ́n fi yà jẹ títí tó fi dé ọjọ́ ọkú? Tí ìjìyà bá wà fún ẹni tí ó ń dàyàn láàmú, tó ń sọ pé màá pa ẹni, ò gbọ́dọ̀ lọ ibi òkúbi tó máa rìn, màá pa ẹni, tí ó bá jẹ́ pé nínú òfin ìjìyà wà fún oníyẹn, ìyẹn ò ní ìdí kan ṣẹ̀ṣẹ̀ máa wá pé wọ́n fẹ́ ṣe investigation, wọ́n fẹ́ wádìí, wọ́n fẹ́ ṣe anything, because a ti rí evidence tó pọ̀ wípé àwọn ni àwọn ẹni báyìí ni àwọn tí wọ́n ń threatening yẹn. So tó bá wá tiẹ̀ kọ́kọ́ mú àwọn ìyẹn náà, kọ́ tiẹ̀ kọ́kọ́ máa ṣe case yẹn lọ náà. By that time, àwa máa ṣẹ̀ṣẹ̀ wá máa ṣe pé ókè, báwo ló ṣe wá kú gangan, ọwọ́ àwọn wo ló wà ń bẹ̀? But àwọn tá a ti kọ́kọ́ rí nípa àwọn tí wọ́n dẹ́rù bà, tán fìyà jẹ títí tó fi kú lélẹ̀, kò ní the investigation. Ẹ mú wọn wá kán wá sọ̀rọ̀. Kí ló dé tó fi ń nà? Kí ló dé tó fi tó fẹ́ pa? Kí ló dé tó fi lókùnrin tó máa rìn sí? Kí ló dé tó fi ní ayé ẹ̀ kò lè gbé ní ayé torí pé ìwọ ló nílé ayé? So tó bá ti ṣe gbogbo yẹn, so nǹkan báyìí ò lè ṣẹlẹ̀ kí èèyàn má bàa bí amọ̀lẹ́ everybody. Àwa náà ti bímọ, òun gan ti bímọ, ọmọ yẹn sì wọ́n sọ ó ti di father sọ di ẹni tí ò ní bàbá. So ìdí nìyẹn, kò sí ni mo mi ò Èkó ni mo gbé sí, bọ̀ mo wá ṣiṣẹ́ ní Adó Èkìtì. So since tó dẹ̀ jẹ́ pé Nàìjíríà, we are one, anywhere tá a bá ti wà, a máa jà fún ẹ̀tọ́ wa ni. Ìdí nìyí tí mo fi sọ pé òkè mo ní láti kúrò lórí set ni láti sọ pé mo wá darapọ̀ mọ́ àwọn ọmọ Nàìjíríà rere. Peaceful protest ìta afẹ́. Ìjọba, ẹ má waste time. Àwọn people yìí, a mọ bí a ṣe lè lọ sọ́dọ̀ wọn. Tí ìjọba ò bá lè mọ bí wọ́n ṣe bí tí wọ́n láwọn wà yẹn, ìjọba ní agbára láti send, bóyá wọ́n lè send, wọ́n mọ bí wọ́n sì lè lọ sí send lẹ́tà sí embassy wọn àbí kí wọ́n lọ bẹ̀ kọ́tàn bá ṣe. Àwa lè lọ, àwa mọ bí tí a lè wá wọn sí o. Àwa náà dẹ̀ ní access láti lọ bẹ̀. A máa lọ síbẹ̀. Tá a bá débẹ̀, á mú wọn. Kò síbi tán, ibikíbi tán wà á mọ̀ bá a ṣe lè mú wọn lókè òkun yẹn. Kò dàbí Nàìjíríà, kò síbi tán fẹ́ sá sí. A máa wá jà lórí títì. Tá a bá wá jà lórí títì, ìjọba dẹ̀ máa arrest wa lọ́hùn, wá dẹ̀ send wa padà sí ìlú tá a ti wá. Sá ti mú wọn wálé àbá fún wọn wálé? Ìjọba, ẹ ṣe normal. Ìjọba, ẹ ṣe normal.
Ẹ jọ̀ọ́, mú tí má ti lọ láì.
We are here for peaceful war. We are here for peaceful war. Koiki Media bring the work close to your doorstep.
Naira, you go die o. Naira. Ogun kill your baba Naira.
Calm down, calm down, calm down. Calm down, bro. Calm down.
Ẹ ṣé, ẹ ṣé.
Ah, no, no, no. The love is massive. The love is massive.
Koiki Media bring the work close to your doorstep.
Here to cover us. We safe, we safe.
The police is here now. Sorry, sorry. We are here for justice. We are here for justice.
Easy, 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 easy.
CP is here. CP is here. Justice for Mohbad. Justice for Mohbad. Ìmọ́lẹ̀, Ìmọ́lẹ̀, Ìmọ́lẹ̀. Justice for Mohbad. Justice for Mohbad. Ìmọ́lẹ̀, Ìmọ́lẹ̀, Ìmọ́lẹ̀. Ìdájọ́ òdodo là ń fẹ́ lórílẹ̀‐èdè wa. We need the real justice. Ìmọ́lẹ̀, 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 Ìmọ́lẹ̀.
Of the greatest Nigerian youth. Of the greatest Nigerian youth. Articulate Nigerian youth. Of the greatest Gbagba. Of the greatest Gbogbo. Of the greatest Elewo. Kúlúkúlú.
CP is here to address us. Ekiti State CP is here to address us. Koiki Media bring the work close to doorstep. Justice for Mohbad.
Of the greatest Nigeria youth. Greatest Nigeria youth. Articulate Nigeria youth. Greatest gbogbo. Greatest gbàgbà. Greatest gbogbo. Greatest gbàgbàgbà. Please, please, one house. One house, one house. Wait, wait. One house, one house. Please, please, let us hear from the police. They want to address us. Please, let us take it easy. Let us calm.
Yes. Good evening, everyone. Yes. I'm here this evening to come and address you people.
Everybody knows. Those are
Yes, to address
I know you're a job person.
About this protest that is going to carry today. You understand that youths, you understand that the youths are doing some procession today. And I was told that towards this protest, a permission has been given by the duty authority. Now, we are here to support you on this movement.
Thank you, sir.
And we not like a situation where we will not like a situation where hoodlums Everybody, indeed, they all mature. We are all mature. I want every person, all this thing that happened to this guy, nobody's happy. Are you listening to me now? So for this reason, we want all of you to conduct yourself in manner that is not going to cause chaos within, I mean, within the period that we are going to carry on this protest. And that is the message for the Commissioner of Police. And we yeah, we are going to be with you. Our own teaching here now today is to be with you that we don't want any, we don't like such, we don't want anything to touch you people. Are you listening to me now? Yes. No, so please, we want to, as you are moving, Be with people.
Yes, sir. Okay, sir.
Be in your beach.
Okay.
We are together.
Okay, sir.
I also a student too before.
Yes, sir.
And all this thing that is happening.
This lala. Police is our friend.
You understand it?
Police is our friend.
Oya, clear road.
Great Nigerian students.
Oya, we move. Oya, we move. Movement. Movement.
Ẹ̀yin tẹ́ ẹ pa.
Ìdájọ́ òdodo là ń fẹ́. Nigeria journalist. Ìdájọ́ òdodo là ń fẹ́. Ẹ̀yin adájọ́ wa, a nídìí ìdájọ́ òdodo.
Hundred. Na last respect you dey pay.
I swear.
Last respect. We are paying our last respect to Mohbad. Last respect.
Yes, go now.
Massive love. The police are here with us. Everyone is here. The government is with us.
Yes.
Everyone is together as one on this. Massive love. Ah,
Sorry, sir.
Justice for Mo.
Justice for Mohbad. Ìdájọ́ òdodo là ń fẹ́. Ẹ̀yin adájọ́ wa. Ìdájọ́ òdodo lọmọ Nàìjíríà sọ pé wọ́n ń fẹ́. Ìmọ̀lẹ̀.
Jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Díẹ̀ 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 díẹ̀.
Massive turnout.
Peaceful one. Peaceful one. Peaceful one. Peaceful one. Imole is from Ekiti State, he's from Ikere Ekiti. We need the justice. We need the justice. Oya, ẹ gbé mi lọ wájú. Oya, good night. Justice, justice for Mohbad. Justice, justice, justice for Mohbad. Justice, justice for Mohbad. Justice, justice for Mohbad. Justice for Mohbad. Justice for Mohbad. Oya, dúró báyìí.